بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه ومن والاه بإحسان إلى يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. أما بعد، فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. أسواننا السورة الأولى nínú tírà wa Zabur Ànábì wa Dawud alayhi salam ní ọwọ́ parí títí sọ fún wa pé wa man kana fi nuqsanin fi dinihi falmautu khayrun lahu min hayatihi wal iyazu billah. Ọlọ́ni wa man kana, gbogbo ẹni tá a bá bá fi nuqsanin fi dinihi, tí ń rárìn ẹ̀yìn, tí ń jájú rẹ̀yìn nínú ẹ̀sìn, àmọ́ tẹ́lẹ̀ pọ̀ lè má wá jímà ọ̀rẹ́ni tí ò lè má wá má. Wọ́n mọ̀ tẹ́lẹ̀ ní mọ́sálásí àdúgbò pé ìrun wákàtí márùn-ún ọ̀ ìpàjẹ́ ní mọ́sálásí ọ̀dẹ́ni tí ò lè máa wá má. Àmọ́ tẹ́lẹ̀ lẹ́ni tí máa ń dá sí tọ́lọ́run tí wọ́n bá ń ṣe ìbáàdà, tí wọ́n bá ń ṣe ọ̀rọ̀ àdínì bí Ìsìláàmù ti gòkè tó máa ń dá sí ọ̀dẹ́ni tí ò dá sí má. Àmọ́ tẹ́lẹ̀ lẹ́ni tí máa ń tọ́jú opó ọ̀yọ́wọ́. Àmọ́ tẹ́lẹ̀ lẹ́ni tí máa ń tọ́jú ọmọ òrukàn ọlọ́sùọ. Àmọ́ tẹ́lẹ̀ lẹ́ni tí máa ń tọ́jú òbí ọní wàhálà wọn pọ̀. Àmọ́ tẹ́lẹ̀ lẹ́ni tí ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu ọlọ́ọ̀gbọ́rọ̀ mọ́. Àmọ́ tẹ́lẹ̀ sẹ́ni tí ń tọ́jú ìyàwó àtọmọ ọ̀stọ́pù ọlọ́ọ̀sẹ̀ má ọlọ́sùọ ọ̀n jáde rẹ̀yìn nínú gbogbo iṣẹ́ ìbádà rí. Téèyàn bá ti rí bẹ́ẹ̀, wa man kana fi nuqsanin fi dinihi, pé gbogbo tá a kà í àdínì ni. Kéèyàn yan náfìlà lẹ́yìn irun wákàtí márùn-ún, kéèyàn ṣe sàárà lẹ́yìn ìgbà tó ti yọ zàká, kéèyàn lọ umra lẹ́yìn ìgbà tó ti lọ Hajj, kéèyàn máa tọ́jú gbogbo àwọn tí wọ́n jẹ́ aláàánú ẹni, bí òbí, bí ọ̀gá ẹni, bí àfá ẹni, bí alájọṣepọ̀ ẹni, bí aládùúgbò ẹni tó yẹ kéèyàn ṣe dáadáa sí. Gbogbo sẹ́ẹ̀rí tó ti máa ṣe tẹ́lẹ̀, níjọ́ tó bá ti wá ronú pọ̀ lè ṣe mọ́tọ̀ tó wá ń jájú rẹ̀yìn. Zẹ̀búrà ní falmautu khairun lahu min hayati. Irú ẹni bẹ́ẹ̀ kó sì kú, kó má sí láyé mọ́, khairun min hayatihi, ó pé ju bó ti wà láyé lọ. Kí láyé tó wà tó rí ládàgbà, kí láyé tó ń gbé tí wọ́n tó ń pẹ̀sẹ̀ fún ọ, kí láyé tó ń gbé tó ti ń rí ọ̀nà Ọlọ́run tẹ́lẹ̀ tó rí ọ̀nà Ọlọ́run mọ́, kí láyé tó ń gbé tí ìbínú Ọlọ́run ti ń ṣẹlẹ̀ sínú ayé rẹ̀, kí láyé tó ń gbé tóbi ń ṣàdúrà fún ọ tẹ́lẹ̀ tó dẹ̀ tán ṣépè fún, kí láyé tó ń gbé tó jẹ́ ní tí ò fẹ́ jáde láàárọ̀ tọkọ ní ṣàdúrà fún àbí tíyàwó ní ṣàdúrà fún, torí pọ́n jáde ní ìsìn ẹjọ́ ń kò sí lera yín. Kí láyé tó ń gbé táwọn ọmọ rẹ tí wọn ò lè rántí rẹ kán ṣàdúrà fún. Falmautu khairun lahu min hayati, irú ẹni bẹ́ẹ̀ kó kún kó kú ó sàn ju fún ọmọ ti wà láyé lọ. Zẹ̀búrà ló sọ bẹ́ẹ̀. Níparí Nusratul Ula, Zẹ̀búrà ni wa man amila bima alima, gbogbo ẹni tọ́lọ́run bá ṣàánú tí ń bá ń lè lo ìmọ̀ tí Ọlọ́run ọba fún sójú ọ̀nà tọ́lọ́run, pàápàá jùlọ nímọ̀ àdínì, téèyàn fi ìkíláàsì sí, tí sì ń ṣe láàárín òun pẹ̀lú Ọlọ́run, tó sì láníyàn pé káwọn èèyàn lè mọ̀nà kan lè sórí ayé àtàlùkìyámà tí bá ń lò máa rẹ̀. Ọ̀rọ̀ ni warrathahu Allahu ilma ma lam ya'lam. Ọlọ́run ni èyí tí ó mọ̀ tẹ́lẹ̀ nínú mọ̀, àwọn Ọlọ́run ó sì máa nù ní ẹnu mọ̀ náà, èyí máa múlẹ́hàmù àtọ̀dọ̀ Ọlọ́run á sì máa ṣe fún un. Ìdí eléyìí, ìwọ̀n bá téèyàn bá mọ̀ kò fi ṣàǹfààní fáwọn ènìyàn, torí khairu nasi man yanfa'u nasa, ẹni tá a kì í kú oríire láyé òun náà ni ẹni tó ní nǹkan tí Ọlọ́run bá fi kẹ́, tọ́lọ́run fi ṣàánú ẹ̀, tó náà tó wá fi ń ṣàǹfààní fún àwọn ènìyàn. Khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam wọ́n ní khairukum, ẹni tá kì í kú oríire jù nínú yíyọ̀ gbọ́dọ̀ kìyàmà, òun ni man ta'allama al-Qur'ana, ẹni tó bá lọ wá ìmọ̀ àdínì, ìmọ̀ al-Qur'ani, ìmọ̀ hadithi, ìmọ̀ fíkì, ìmọ̀ sharia, wa 'allamahu, tó tún wá ń kọ́ àwọn ẹ̀kọ́ káwọn náà lè bá sóríire. Ẹni gbogbo ẹni tọ́lọ́run bá ti fi rọ̀ lọ́rùn kó lè máa kọ́yàn, kó máa lò ó bọ́lọ̀ ti fẹ́, Ọlọ́run èmi náà máa jogún ẹ̀ tí ó mọ̀ fún tẹ́lẹ̀. Wa man atala amalahu lam yakhlus amaluhu. Wọn ẹ̀ ṣàkíyèsí ni, wa man atala amaluhu, wa man atala amalahu, gbogbo ẹni tó bá ti jẹ́ kí àádá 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 ayé rẹ̀ kó pọ̀ jù, ìwọ ìkan náà lọ sáfẹ́ dì báyìí láàárín oṣù kan, ìwọ ìkan náà lọ fẹ́ ṣe yìí láàárín ọdún kan, ìwọ ìkan náà lọ fẹ́ ṣe yìí láàárín oṣù méjì, àádá àádá ayé ẹ̀dá tó bá ti pọ̀ jù, wọ́n ní ẹ fura sí ẹni bẹ́ẹ̀, ẹ rí i pé lam yakhlus amaluhu, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ní mọ́, kò lè mọ́ ni. Ẹni ó bá ti kó ayé léyà jù, tó wọ ayé máyà jù, tó nìkan tó fẹ́ ṣe bùkátà tí 100 èèyàn ó ṣe láàárín ọdún kan, mú fẹ́ ṣe láàárín oṣù kan, wọ́n ní ẹ fura sí, ẹ rí i pé lam yakhlus amaluhu, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò lè mọ́. Ọlọ́run àbíọ́, èyí tá a ṣe tíṣẹ́ ọwọ́ òfin ní má tá a fi ní rí ọ̀nà rẹ̀ Ọlọ́run mọ́sàlẹ́wà jìnnà síbẹ̀ o. Èyí tá a ṣe tá a fi rí ọ̀nà rẹ̀ Ọlọ́run, tá a rí dúkìá halali kójọ, tá a sì rí lò sójú ọ̀nà àti rí Ọlọ́run, Táàrí hikma, táàrí mọ̀, táàrí àgbọ́yé lórí ọ̀nà ẹ̀sìn, táà sì lè fi sìn ọ́, táà fi rí ọ̀nà rẹ̀. Ọlọ́run ní ọmọ yọ̀ǹda fún wa. Ọlọ́run bisala Muhammad sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.